Wọ́n ní ẹ jẹ́ ká bá láyọ̀ yọ̀ kíre lè tẹ̀ wá náà lọ́wọ́. Ayọ̀ abara tíntín lélẹ́yìí, ó kọjá àfẹnuròyìn. Kìkìdá ẹni ó bá mọ ọpẹ́ dú ni ó mọ̀ wípé oore ńlá lọ́lọ́run ọba mi òkè ló ṣe fún arábìnrin yìí. Ìyẹn arábìnrin tó jẹ́ ọkọ̀ òwúyẹ́ lókè èèpẹ̀ eléyìí tí wọ́n fi yí raffle ticket. Ó já raffle ticket 5,000, ó sì fi jẹ mọ́tò ayọ́kẹ́lẹ́ Honda Civic ńlá láti ìkànnì iléeṣẹ́ Fásunlé Media Practitioners. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu arábìnrin náà.
Ìlú bó la wà yìí? Ní Berger. Kí ni nǹkan tí wọ́n ń ṣe ní ibi tá a wà yìí lẹ́nu?
Fásunlé Mákindé, wọ́n ń ṣe ìfẹ́lẹ́kẹ̀ èpè.
Ẹ ti rí wọn bí ẹ̀ mélòó rí ṣá kó tó di?
Rí wọn rí, mo kàn máa ń rí wọn lórí
Lórí kí ni? Facebook?
Facebook.
Lórí social media.
Mo máa ń gbọ́ wọn lórí rédíò.
Ẹ dẹ̀ máa ń gbọ́ wọn.
Rí wọn one on one lẹ́nu.
Lénìí ni. Kí ló wá ṣẹlẹ̀ sí yín bí lénìí?
Mo jẹ mọ́tò ni.
Ẹ jẹ mọ́tò. Irú mọ́tò wo lẹ jẹ? Ká ọkọ̀ bọ̀gìnì lẹ jẹ lénìí. Èló lẹ fi ta kíní ìtẹ́ fi dá?
₦5,000.
₦5,000. Ticket mélòó lẹ rà kẹ́ tó jẹ mọ́tò yìí?
Ẹyọ kan péré ni.
Ìjọ́ wo lẹ ti ra ticket yẹn sọ́wọ́ tẹ́lẹ̀?
Àárọ̀ yìí náà ni.
Àárọ̀ yìí ní ìlẹ̀ṣẹ̀ rà á. Bó lẹ ti wá?
Wá sí mi.
Wá sinmi ọ̀. Ṣé kí lẹ̀ ń ṣe?
Mo ń ta puff-puff.
Ẹ̀ ń dín puff-puff tà. Ọkọ yín ńkọ́?
Ó ti ṣaláìsí.
Láti ìgbà wo náà ti ṣaláìsí?
Ó ti tọ́dún 9.
Ó ti tó ọdún 9. Àwọn ọmọ wa ńkọ́?
Àwọn ọmọ wà pẹ̀lú mi.
Àwọn ọmọ wà pẹ̀lú yín láti bí ọdún 9 sẹ́yìn.
Bẹ́ẹ̀.
A ti ẹ̀ gbọ́ pé bàbá wa Ọláyínká Ayéfẹ́lẹ́ Joel, ọjà tí ò ní tú, wọ́n tún ń ṣe nǹkan kan fún yín. Kí ni nǹkan tó ṣe fún yín?
Wọ́n fún ọmọ mi ní scholarship. Wọ́n fún ọmọ mi ní scholarship.
Ọmọ yín mélòó ló fún scholarship?
Méjèèjì.
Ibo lọ́nà máa kà dé?
Ọ̀nà ilé any length tó bá fẹ́ dé.
Wọ́n ní any length tán bá fẹ́ dé. Kíláàsì wo lọ́n wà báyìí?
Ìkan wà ní SS1, ìkejì wà ní JSS 3.
Ìkan wà ní SS1, ìkan wà ní SS3. Kí lẹ wá fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Mákindé Fásunlé?
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́, because Ọlọ́run tó fún mi l'opportunity láti wá, because ó ṣeun gan ni. Mo dúpẹ́, ojú òní tì wọ́n. Ọlọ́run ní dá wọn dá bùkátà wọn, ò ní ṣubú dànù lágbára Ọlọ́run. Gbogbo táwọn náà ń kan sí, wọ́n á máa ráàánú gbà lágbára Ọlọ́run. Ojú òní tì wọ́n, wọ́n á máa pọ̀ sí inú oore ọ̀fẹ́ Ọlọ́run lórúkọ Jésù. Mo dúpẹ́ gan ni, I'm so happy and grateful.
Ẹ jẹ́ tún béèrè béèrè kan lọ́wọ́ yín. Nígbà tó jẹ́ pé ticket number yín ló pè ń pé ẹ̀yin lẹ jẹ mọ́tò yìí, báwo ló ṣe rí nú yín?
Ó ṣàjòjì, ó strange, ó look strange because mi ti expect it, I don't know.
Ó look strange.
In fact, I don't know.
Kí lẹ rò, kí lẹ fọkàn sí nígbà tẹ́ ń ra ticket yẹn pé ẹ lè jẹ?
Gbogbo ọkàn mi ní pé bóyá kí n tiẹ̀ jẹ kí ló ń blender, àwọn nǹkan pẹ́típẹ́tí, pé bí àmà tiẹ̀ rí yẹn jẹ, because àwọn nǹkan tí mi ò rí nìyẹn, tí ẹ̀ ò fóòmù àbí nǹkan kan, mi ti ẹ̀rọ kan, mi ò mi ìró kan mọ́tò yẹn rárá, ṣùgbọ́n Ọlọ́run yà.
Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí, Olórí Ẹwà Dé YouTube. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀gbọ́n arábìnrin tó ṣoríire tó jẹ mọ́tò wúyẹ́ lókè ìpèdè.
Ní Sunday Afọlábí, mo jẹ́ ẹ̀gbọ́n ẹni tó jẹ mọ́tò yìí. O ìyá àti ìyá tọ̀dọ̀ mi ní òun ní family.
Lẹ̀gbọ́n àtàbúrò.
Làjẹ́ bákan náà Làjẹ́ àwọn ẹ̀gbọ́n àtàbúrò. Ìgbà tó pè mí kóun jẹ mọ́tò, mo ní à, ó jẹ mọ́tò, níbo ló lọ tó jẹ mọ́tò? Ó wá ní àwọn ọ̀rọ̀ tí kò sọ fún mi kóun lọ sí bàbá bàbá bàbá. Ah, níbo wá jẹ mọ́tò ní ìsìn ẹ máa rù bọ́ wálé. Ó wá ní àyèmí náà wàá bóun pè, mo ní máa bẹ́ẹ̀ gbé. Ó sọ fún mi tẹ́tẹ́lẹ̀ kóun lọ bìkan ni. Ókè o, tó bá dé ká wá yanjú ẹ̀ o. Ìgbà tó lẹ́ẹ̀dẹ̀ tó sọ fún mi ló máa ń sọ fún mi pé kọ́kọ́rọ́ mọ́tò. Mo ní à, ó tẹ̀ sí mú fún mi náà rè kí n gbà. Mo ní kí n gbà. So níbo ló ti rí kì? Àwọn ṣe bóun pè mí kóun jẹ mọ́tò. Níbo ló ti lọ jẹun lọ́dọ̀ Fásulẹ̀ Mákindé? Mo ní Fásulẹ̀ Mákindé níbo nìyẹn? Ó ní lẹ́kọ̀ọ́. Mo ní lẹ́kọ̀ọ́. Kí la wá fẹ́ ṣe báyìí? Ó wá ní ẹ̀wọ̀n lánàá ní kò wá ọdún lọ́la yìí náà. Ó dà, èmi ò mọ ọkọ tá a fẹ́ ṣe. Ó dà, ó bá ṣe jẹ́ tó bá dà lọ́la, ilẹ̀ ẹ̀rí á mọ́ wa, a lọ gbé mọ́tò tó fẹ́ gbé. Àgbà tí máa débẹ̀ tí mo rí pé àrẹ tòótọ́ mà lọ́mọbìnrin jẹ mọ́tò kẹ. Ló bá rí ọkọ̀ náà, mo ní à, jẹ́ kí n tẹ ọkọ̀ ṣáwò. Ló wá ní à, ọkọ̀ rí tòótọ́ o, bá máa kíkẹ́ òun wà. Kíní yóò ń ṣe èyí tó ti lò ó, òun ṣàlùkù tó kú bọ̀ léléyìí o.
Ẹ lè ṣì.
Wọ́n àwọn pé ah, nígbà tẹ́mi náà kọ́kọ́ ṣí gan, mo tún tẹ̀, mo ní à, remote má ṣiṣẹ́. Báyà ṣí báyìí pé ah, nǹkan ńlá leléyìí tó ṣe fún ẹ yìí o, eléyìí ò ṣe kan kékeré o. Péjọ mọ iye tó máa ta mọ́tò yìí ṣá. Ó ń ṣe mọ́tò just ordinary, bóyá bíi 4-3 million o. Eléyìí máa wọ́n gan o. Ah, ó ní pé nǹkan tó ṣe, ah, ó dà, kí la wá fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ mọ ẹnìyẹn? Ó wá ní pé wọ́n ní pé kóun wá níjọ́ Tuesday. Ah, lọ́kì àjọ máa lọ́gbà yẹn.
Ká kú wá lọ wo ẹni àgbà tí mo dé ìwà ni mo rí pé àwọn ni. Mo dẹ̀ ti bá ojú wọn náà pàdé rí níbì kan ní ọ̀nà Bóde Olúdé. Mo ti bá ojú yẹn pàdé rí, mo ní mi mọ̀ pé àwọn ni o. A dúpẹ́ fún oore tẹ́ ẹ ṣe fún àbúrò mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú wọn náà. Lágbára Ọlọ́run àti bàbá wa Joel Yínká Ayéfẹ́lẹ́ ọjà, lágbára Ọlọ́run, iléeṣẹ́ wọn náà kò ní kú o, kò ní dàrú lágbára Ọlọ́run. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Ìṣílé Alexandra, a dúpẹ́ lọ́wọ́ wọn o. Lágbára Ọlọ́run, oore náà á túbọ̀ máa tẹ̀síwájú o. Bàbá wa Sílé Alexandra, òkè lòkè lọ́wọ́ yín máa máa lọ. Oore tẹ́ ẹ ti ń ṣe yìí, ẹ túbọ̀ continue ẹ̀yin lágbára Ọlọ́run. Ẹ ní kú lágbára Ọlọ́run, lójijì ẹ ní ṣọ́kú. Bàbá wa Fásulé Mákindé, mo kẹ́yìn náà o. Lágbára Ọlọ́run, ilé àtọ̀nà yín tẹ́ ẹ fi sílẹ̀ kò ní bàjẹ́ o. Àwọn ọmọ yín ò ní ṣọ́kú mọ́ yín lójú o. Ẹ ṣé, àdúpẹ́ o. Irú oore báyìí ẹnì kọ̀ọ̀kan wa la máa rí lọ́dẹ̀dẹ̀ wa o. Ẹ ṣé o.
Ẹ jẹ́ ká lọ gbọ́rọ̀ lẹ́nu ọ̀rẹ́ arábìnrin yìí tó.
Orúkọ tèmi ni Ọpẹ́lóyẹrú Adébísí.
Báwo lẹ ṣe jẹ́ sí arábìnrin yìí?
Ọ̀rẹ́ adẹ̀jọ́ wà ní sí Bẹ́gà ní ọjọ́ Thursday.
Ẹ̀yin náà wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni. So mo bá wọn yọ̀, mo bórí ẹ, mo bá oníre yọ̀ kíre lè kan èmi náà. But nígbà tí wọ́n kọ́ pé nọ́mbà yẹn tó porúkọ, ah, mo ń wò pé ṣé àwa tá a wọ mọ́tò wà, mọ́tò ló máa gbé wa kúrò níbí. Mo mọ̀ pé ká ní pé ààrẹ ni tó lè wa mọ́tò yẹn, àbẹ́bí mọ mọ́tò wà, mo mọ̀ pé mọ́tò yà délé lọ́jọ́ yẹn. But a dẹ̀ tún dúpẹ́ pé bí òṣèré lọ́jọ́ yẹn, ọjọ́ kejì, ẹgbẹ́ ní tó jẹ mọ́tò, àjọ wá síbẹ̀, àjọ wa gbé. Torí èmi gan tẹ̀lé wọn padà dÉkòó yẹn. Obìnrin ni wọ́n pè tó pe èèyàn kan tó fi sọ pé ká gbé mọ́tò ká máa lọ. Mo kàn ṣe à like play like play. A máa ti ń jáde, a dẹ̀ dẹnu gate, wọ́n tún ṣí gate. Ọ̀yẹn tiẹ̀ tún yọ̀ sí wa lọ́rùn. Ẹ̀gbọ́n tó jẹ mọ́tò tún wọn ló pé à, a máa ń lọ, màá ní ká dúró kẹ̀. A máa ń lọ, a máa ń lọ, a máa ń lọ, a máa ń lọ títí tá a fi kúrò ní.
Ṣẹ́yìn náà ra ticket?
Èmi náà ra ticket.
Báwo ló ṣe wá rí lára yín gbọ́ pé ticket ọ̀rẹ́ yín wọ́n pè?
Ẹ̀ àfi sùúrù, bọ́ bó ṣe wọ́n lọ́run ló ṣe ń ṣe nǹkan ẹ̀. So téèyàn bá dẹ̀ bínú ẹni tó ṣoríire, tó bá jábọ́, orí ẹ tó wà sálẹ̀ ló máa jábọ́ lé. So kéèyàn bó níre yọ̀, kíre lè kọ òun náà.
Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu arábìnrin Agbéléṣe Fọláṣadé tó jẹ mọ́tò Òwúyẹ́ lókè èèpẹ̀ lẹ́ẹ̀kan sí i. Báwo lọ̀rọ̀ mọ́tò yìí ṣe jẹ́?
Mọ́tò yìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi ni mo jẹ́ ní ọjọ́ Thursday ní Òwúyẹ́ Day. Èmi ni mo jẹ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí.
Láti Thursday yẹn, báwo ló ṣe ń rí lára yín?
Ló sì ń dàbí àlá fún mi náà. Mi ò lè sùn. Ìgbà tí mo délé gan lálẹ́ ọjọ́ yẹn, mi ò lè sùn.
Nígbà tẹ
Orí kàn ń fọ́ mi, sùn mọ́jú rárá. Torí mò ń imagine pé ṣé dream ni, ṣé mò ń imagine ni, ṣé ó ń ṣẹlẹ̀, ṣé tòótọ́ ni, ṣé bẹ́ẹ̀ ni ṣá. Màá tún jí, màá tún pè àwọn ọmọ mi pé mo jẹ mọ́tò, ṣé ó rí bẹ́ẹ̀ ṣá, ṣé mi ni mo jẹ́? Àbí am I dreaming? Ọmọ mi ní, "My mommy, it's not dream, it's God's work." Pé iṣẹ́ Ọlọ́run ni. Ṣé mi náà ni ohun tí mo tó lọ gbé lọ́jọ́ yẹn tí mo rí lórí ìdúró. Ṣé mi náà ni èmi mo jẹ mọ́tò? Èmi. Mo dúpẹ́ Ah, in fact, wọn ìgbà tó rí gan, wọ́n kàn, "My mommy, ah, my mommy, we thank God.
Kí làwọn ọmọ yín wá sọ?
Ah, my mommy, Ọlọ́run ṣeun." We really, really, wọ́n tẹ̀ ń dúpẹ́ ni pé, "My mommy, ah, ṣé you see now, you see how God compensate you," because ọmọ nǹkan tí mo là kọjá, ìlà kọjá, ìwàhálà yẹn pọ̀, ìyà yẹn pọ̀ jù. But in fact, they are so happy. Wọ́n tẹ̀ fẹ́ tẹ̀lé mi wá gan because of their school now. "My mama, we want to follow, we want to go and see daddy, we want to go and see that daddy." But I thank God. Mo lè mọ̀ pé lágbára Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ dá bàbá Fásunlé Mákindé náà. Mo dúpẹ́ because èmi ò mọ̀ pé ó lè rí báyìí. Mo ṣe máa ń wò pé máa ń fetí gbọ́ ni pé àwọn èèyàn jẹ nǹkan, jẹ ilé, ó jẹ ilé, ó jẹ nǹkan. But mi ò wá mọ̀ pé oore tọ́lọ́run fẹ́ ṣe fún mi lélẹ̀. Oore òpin ọdún, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ̀mí ìmoore hàn gan ni, mo dúpẹ́, I really appreciate. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa, Dr. Ọláyínká Ayéfẹ́lẹ́ Joel.
Joel.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọjà tí ò ní tú láíláí. Mo dúpẹ́ lọ́wọ́, mo dúpẹ́ yín lọ́wọ́ yín gan fún scholarship tẹ́ tún fún àwọn ọmọ mi méjèèjì.
Àṣẹ o.
Mo dúpẹ́ gan, more blessings in Jesus name. Ojú ò ní tì yín. Ẹ ní ṣubú dànù lórúkọ Jésù. Àwọn ọmọ yín náà, gbogbo ibi tó bá dé lórí èkìtì, wọ́n á máa ráàánú gbà lórúkọ Jésù. Ẹ ṣé gan, mo dúpẹ́ sir. God bless you, sir.
Ọ̀gá wa Fásunlé Mákindé ọmọ ayé náà sọ̀rọ̀ pẹ̀lú arábìnrin náà, ẹ já gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ẹ obìnrin yìí, Mákindé Fásunlé lórúkọ mi. Obìnrin tó jẹ mọ́tò Òwúyẹ́ lókè ìpẹ̀dé ro, Òwúyẹ́ lókè ìpẹ̀dé, òun rèé o. Bó nínú ẹ ṣe dùn tó?
Inú mi dùn gan ni sir.
Sọ̀rọ̀ sókè.
Inú mi dùn gidi gan ni o.
Ṣé òjòrò wà ń bẹ̀?
Kò sí òjòrò ń bẹ̀ rárá o.
Kò sí òjòrò bẹ́ẹ̀.
Kò sí bẹ́ẹ̀ rárá.
Ẹ ṣeun. Ẹ máa bá a ṣe ẹ̀yìn tiwa. Thank you very much.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí.